Mà ṣe o, gbajúgbajà adẹ́rìn-ín-pọ̀ṣónú àti òṣèré ilé wa, ẹni tí ó gbajúgbajà fún ká buni bíi ẹni láyín, ìyẹn Ọ̀gbẹ́ni Oyèbámijí Tọ́lání Quadri ti jẹ́ ìpè Olódùmarè. Ọjọ́ kìíní oṣù kẹta ọdún 2024 òun náà ni ìròyìn ikú Sisi Quadri ní ó gba ìgboro kan. Sisi Quadri di gbajúgbajà nínú eré kan tí ó ti ọwọ́ olóògbé Ajílẹ̀yẹ jáde ní ọdún 2004, ìyẹn Ṣẹranko Ṣènìyàn, tí wọ́n sì ti ṣe oríṣiríṣi àwọn eré àgbéléwò míì pẹ̀lú àwọn eré onípépèpé, ìyẹn short dramas, ìyẹn skits lóríṣiríṣi kí ọlọ́jọ́ tó dé. Nínú oṣù kejìlá ọdún 1975 òun ni wọ́n bí olóògbé Tọ́lání Quadri, ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìlú Ìwó ni ó ń ṣe. Kí Ọlọ́run kí ó bá wa dúró ti ẹbí wọn, kí ó sì tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.